Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí sọjọ́ kìíní oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ́tún máa ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Ọbásanjọ́ ti pagi ìkìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣọ́ra ṣe kí wọ́n má sì ṣe dìbò f'Àtíkù, Sàràkí, Tambuwal tàbáwọn míín. Jẹ̀gá ti pàrọwà fáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti má ṣe wo owó tàbí ọlá tí olóṣèlú kan ní láti fi dìbò fún wọn. Kwankwaso ti sọ wípé ìṣèjọba Ọbásanjọ́ ní ipò ológun nígbà náà ló sì dúró déédéé ju àsìkò yìí. Sultan ti Sokoto ló ti sọ fáwọn mùsùlùmí láti máa bójú wo òṣùpá láti lè fi mọ̀ bí àsìkò bá tó fún ààwẹ̀ Ramadan. Àwọn ọmọ ológun gbógun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí eléyìí tí wọ́n ń ṣòro nílẹ̀ yìí. Ìbúgbàwàdó olóró míì ní ìbátúnṣọyẹ́ lágbègbè kan ní Kaduna. Àjọ tó ń bójútó ọ̀rọ̀ Lekki Toll Gate ní ìpínlẹ̀ Èkó ti padà sẹ́nu iṣẹ́ báyìí. Ẹ̀wẹ̀, ọwọ́ ọlọ́pàá tẹ àwọn afurasí mẹ́ta kan tán jí afiniṣètùtù ọlà tí wọ́n sì bá àwọn orí lọ́wọ́ wọn. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ UK ti pagi kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè wọn tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà fapá jánu pẹ̀lú àjọ NFF tó ń sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ Nàìjíríà. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn fún yẹn, má má gbàgbé pé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kan mọ̀ ní tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ má gbàgbé lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti má ṣe ṣàtìlẹ́yìn tàbí dìbò fún àwọn tó jẹ́ olùdíje eléyìí tí wọ́n bá parọ́ wípé ń ṣe ni àwọn kan dìídì ra fọ́ọ̀mù ìdíje fún wọn, léyìí tó ní irọ́ tó jìnnà sí òótọ́ ní ọ̀pọ̀ wọn ń pa. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Àtíkù Abubakar, gómìnà tẹ́lẹ̀ rí, gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal, ààrẹ ilé aṣòfin àgbà tẹ́lẹ̀ rí Bukola Saraki, ẹni tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra nígbà kan rí Peter Obi àtàwọn olùdíje míì ní Ọbásanjọ́ sọ wípé káwọn èèyàn má ṣe dìbò fún lásìkò yìí tí wọ́n bá jàjà tí wọ́n á wípé ń ṣe ni ẹnìkan lọ́wọ́ ara fọ́ọ̀mù ìdíje fún wọn. Lọ́wọ́ kan náà, Ọbásanjọ́ sọ eléyìí lásìkò ìpàdé kan eléyìí tó wáyé láti fi ṣe ayẹyẹ ọjọ́bí ìránṣẹ́ Ọlọ́run kan eléyìí tí ń jẹ́ Pásítọ̀ Itua Ighodalo nílùú Èkó. Níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ pé ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́nà ló jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olóṣèlú ó bẹ̀rẹ̀ sí máa parọ́ wípé ń ṣe ni àwọn èèyàn ń ṣàtìlẹ́yìn fáwọn, tó fi mọ́ pé àwọn èèyàn ra fọ́ọ̀mù fún wọn. Ó ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olóṣèlú míì á máa parọ́ mọ́ àwọn ọ̀dọ́ wípé àwọn ló dáwó jọ sanwó eléyìí tí ṣe ti owó fọ́ọ̀mù wọn oní mílíọ̀nù lọ́nà 40 náírà, tó sì ní ọ̀dọ́ mélòó ló lè nírú ẹ̀ lọ́wọ́ lásìkò yìí. Alága tẹ́lẹ̀ rí tó ń bójútó ọ̀rọ̀ ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá, ló tún ti ń kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe fààyè gba ìṣèjọba burúkú lọ́tẹ̀ yìí, pàápàá nínú ètò ìdìbò ọdún 2023. Jẹ̀gá òun ló ṣàlàyé ọ̀rọ̀ náà nígbà tí ó ń sọ ọ̀rọ̀ níbi ètò kan tó wà fún ṣáájú ààwẹ̀ Ramadan eléyìí tó wáyé ní Fáfitì tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn olóṣèlú wọ̀nyí ló jẹ́ pé wọ́n ti kó owó ìlú mì bí kàlùkàlù, tó sì jẹ́ wípé owó ìlú tí wọ́n kó mì ọ̀hún ni wọ́n tún fẹ́ fi díje dupò, tó sì ní ń ṣe ló yẹ kí àwọn èèyàn mọ̀ wípé ẹni tó bá kátó tó sì kúnjú òṣùwọ̀n ló yẹ kí wọ́n dìbò yàn lọ́dún 2023, kí wọ́n má sì ṣe wo bí ipò nǹkan ṣe rí lọ́dún àwọn ọdún míì tó ti kọjá. Jẹ̀gá ló wá ṣàlàyé pé Gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ó nílò ẹni tó káàtó, nítorí owó ilẹ̀ Nàìjíríà kò yẹ fún àwọn tó jẹ́ olè tí máa jí owó ìlú. Bẹ́ẹ̀ bá gbàgbé, Jẹ̀gá ni ó tukọ̀ ètò ìdìbò àpapọ̀ eléyìí tó wáyé lọ́dún 2015, léyìí tí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n sì ń ṣe sàdánkátà fún. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, mínísítà tẹ́lẹ̀ rí fún ètò ààbò ńlẹ̀ yìí, Rabiu Kwankwaso, òun ló ti ṣàlàyé pé ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ńgbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ní ń ṣe ni ó gbóúnjẹ fẹ́ gbẹ́gbà wọ́bọ̀ pẹ̀lú bí ètò ààbò nígbà ìṣèjọba ẹ̀ ṣe dúró wá pé wámúwámú. Lọ́wọ́ kan náà ló wí pé ń ṣe ni ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà tètè padà sírú ipò bẹ́ẹ̀ báyìí nítorí àwọn ìfinilápẹ́ àbádì eléyìí tó wáyé. Ó ṣàlàyé léyìí fún iléeṣẹ́ amóhùnmáwòrán kan níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Níbẹ̀ ló ti ṣàlàyé ipò torílẹ̀-èdè wà lásìkò yìí, tó sì ní ipò ẹgẹrẹmìtì gbà lórílẹ̀-èdè Nàìjíríà wà. Ó ṣàlàyé oríṣiríṣi bí ìtàjẹ̀sílẹ̀ ṣe ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà àti ipò àjálù tó ń wáyé. Lọ́wọ́ kan náà ló mẹ́nuba àkọlù sí ọkọ̀ ojú irin eléyìí tí ó ń lọ láti ìlú Àbújá lọ sílùú Kaduna, tó sì ní ojú ohun tó kù díẹ̀ káàtó pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pani, tọ́pọ̀lọpọ̀ farapa, tí wọ́n sì tún jí àwọn míì kó lọ. Sultan ti Sokoto ni ó ti ṣàlàyé báyìí wípé ń ṣe ló yẹ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa tún fojú wo òṣùpá lókè láti lè fi mọ̀ bí àsìkò bá tó láti bẹ̀rẹ̀ ààwẹ̀ fún ti Ramadan. Alhaji Muhammad Sa'ad Abubakar kẹta òun ló fi eléyìí sóde, tó sì tún ń rọ àwọn mùsùlùmí òdodo jákèjádò lẹ̀ yìí láti máa gbàdúrà lásìkò yìí fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè àti ohun tó ní kálukú wọn gan tí wọ́n bá tún nílò. Ó ṣàlàyé pé gẹ́gẹ́ bí ojú ọjọ́ tí wọ́n bá ń wò nípasẹ̀ òṣùpá yóò ṣe sọ ló jẹ́ ohun tó jẹ́ pé àsìkò gan ló jẹ́ oṣù ìkẹ́ àti ìgẹ̀ eléyìí tó yẹ kí oníkálukú kò lù ú láti fi ní èrè ńlá lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Lọ́wọ́ kan náà, àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti gbé pẹ́rẹ́gì jàkaná pẹ̀lú àwọn tó jẹ́ agbésùmọ̀mí lẹ́yìn àkọlù tó wáyé sí ọkọ̀ ojú irin eléyìí tó ń lọ láti ìlú Àbújá lọ sí Kaduna, ṣùgbọ́n tí wọ́n sọ ìbúgbàwàdó olóró sí léyìí tí àwọn èèyàn kú, táwọn míín sì farapa, tó ń tibọ́n ti kó àwọn míín lọ. Ìròyìn fi ni pé ńṣe ló tó èèyàn 41 tó farapa lásìkò ìjàmbá náà. Àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti lọ wákò pẹ̀lú àwọn tó jẹ́ agbésùmọ̀mí nínú igbó, léyìí tí wọ́n sì tún wá padà rí fọ́nrán kan eléyìí tó ń ṣàfihàn ọmọ ológun kan tí ó ya fídíò náà láti fi hàn wípé ń ṣe ni wọ́n fi onìkan sínú igbó táwọn yòókù ń sì ti lọ. Àmọ́ iléeṣẹ́ ológun ti wá fọ̀n sóde wípé ń ṣe ni ọmọ ológun tó ṣe fídíò náà jẹ́ ojo eléyìí tó ń bẹ̀rù, tó jẹ́ pé kò rìn pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, àmọ́ báyìí tó ti padà dé bárékè ológun. Lọ́wọ́ kan náà ni wọ́n bẹnu àtẹ́lu àwọn àkọlù eléyìí tó tún ṣì ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbúgbàwàdó olóró míì ìbá tún ṣẹ́yọ ní agbègbè kan ní Kaduna. Ìròyìn fi yé ni wípé agbègbè kan eléyìí tí ń bẹ ní Rigasa ni wọ́n ní àwọn èèyàn agbègbè náà ti bẹ̀rẹ̀ sí káyọ̀ òkè níjọba àbílẹ̀ Igabi, níbi tí wọ́n ti ní ń ṣe ni wọ́n padà kẹ́fìn àdó olóró kan eléyìí tí ìbábú gbà lónìí. Ìròyìn fi yé ni pé àwọn ikọ̀ eléyìí tí bojú wọlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àdó olóró ìbúgbàwò ni wọ́n ṣàwárí eléyìí tí wọ́n sì ní kò padà lẹ̀mí ẹnikẹ́ni lọ. Lọ́wọ́ kan náà làwọn èèyàn agbègbè náà kan tó bá oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé ńṣe ni ó jẹun tó jáde láyà gbà léyìí tí wọ́n wé pẹ̀lú ọ̀rá dúdú, tó sì jẹ́ wípé èèyàn ò lè kàn déédéé mọ̀ wípé àdó olóró òun ni wọ́n fi síbẹ̀, kó tó di pé àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tó mójúlé jà nípa àdó olóró ṣàwárí ẹ̀ tí wọ́n sì ṣèfilédè ẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn ASP Mohammed Jalige, ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tó sì ní àdó olóró ọ̀hún kò láǹfààní àti dún títí táwọn ọkọ̀ náà tí wọ́n fi tètè bàjẹ́. Iléeṣẹ́ tó ń bójútó ọ̀rọ̀ tóògèètì nílùú Èkó eléyìí tí ń bẹ ní Lẹ́kì ni wọ́n ti padà sẹ́nu iṣẹ́ báyìí lẹ́yìn wàhálà rògbòdìyẹ tó wáyé nígbà ìfẹ̀hónúhàn ẹ fòpin sí ikọ̀ ọlọ́pàá adigbòlù adigunjalè tá a mọ̀ sí EndSARS.
Èyí fi ni wọ́n fi léde wípé ó ti padà di pípadà sẹ́nu iṣẹ́ lónìí tí í ṣe ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2022. Ṣáájú lọ́gọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà kan ti ń fapá jánú wípé kò yẹ kí ìjọba ó tó padà sẹ́nu iṣẹ́ ọ̀hún mọ́ nípasẹ̀ àwọn iléeṣẹ́ náà. Àmọ́ ní báyìí, ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti padà sẹ́nu iṣẹ́, tí wọ́n sì ní ohun gbogbo yóò túbọ̀ máa tẹ̀síwájú. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni pé ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí afiniṣètùtù ọlà mẹ́ta eléyìí tí wọ́n kó orí èèyàn dání. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe ni wọ́n ráwọ́ tó àwọn afurasí kan eléyìí tí wọ́n lọ sí ibùdó òsìnkú sí eléyìí tí wọ́n ti lọ wú orí èèyàn dání, tí wọ́n sì fẹ́ lò ó láti lọ ṣètùtù ọlà. Àwọn afurasí ọ̀hún ni Yálè Sálè, ìyẹn ọmọ ọdún 37, Bàbá Muhammed, ọmọ ọdún 24, àti Aminu Salisu, ọmọ ọdún 22. Lọ́wọ́ kan ni wọ́n ní wọ́n gbá wọn mú nígbà tí wọ́n ń bọ̀ láti abúlé Dinawa níjọba ìbílẹ̀ Kwami ní ìpínlẹ̀ Gombe. Ìròyìn fi ni pé ń ṣe ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Mahid Abubakar, ló tètè ṣàlàyé pé ń ṣe lọ kó àwọn ọmọ ọlọ́pàá lọ sí agbègbè náà, tí wọ́n sì gbá wọn mú, tóun ti bí wọ́n ṣe ká orí òkú méjì mọ́ wọn lọ́wọ́ eléyìí tí wọ́n wú ní ilé ìsìnkú sí eléyìí tó wà ní ìpínlẹ̀ náà. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ńṣe ni ìwádìí tó lọ́ọ̀rín ń lọ lọ́wọ́ lórí wọn láti lè fi wọ́n jó lamba pa níwájú òfin. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi yéni lágbọ́n tí ìròyìn ilẹ̀ òkèèrè pé ìjọba ilẹ̀ UK ti ṣèkìlọ̀ tó tún lọ́ọ̀rìn lẹ́ẹ̀kan sí i fáwọn ọmọ orílẹ̀-èdè wọn wípé kí wọ́n ṣọ́ra fún àwọn orílẹ̀-èdè bíi méje kan lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àjọ eléyìí tó jẹ́ adánilámọ̀ràn fún ọ̀rọ̀ àgbáyé tilẹ̀ UK ló pagi ìkìlọ̀ náà fáwọn ọmọ orílẹ̀-èdè wọn wípé kó ṣọ́ra fún àwọn orílẹ̀-èdè àwọn ìpínlẹ̀ bíi Borno, Yobe, Adamawa, Gombe, Kaduna, Katsina àti Zamfara, nítorí wọ́n ní àwọn ibẹ̀ yẹn jẹ́ ibi tí àkọlù tó ti ń wáyé lemọ́lemọ́, léyìí tí wọ́n sì ní ẹ̀mí èèyàn kò dè tó nírú àwọn agbègbè bẹ́ẹ̀, pẹ̀lú bí ikọ̀ alákatakítí ti Boko Haram àti ISWAP bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sọ́sẹ́ lóòrèkóòrè. Lákòótán, lágbọ́n ti ròyìn eré ìdárayá, àwọn orílẹ̀-èdè Nàìjíríà kan ti ń fapá jánu lẹ́yìn ìgbà tí àjọ tó ń sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ti nawọ́ máa lọ lé rẹ̀ fún Eguavoen. Lọ́wọ́ kan náà ní ọ̀gọ̀rọ̀ wọn ti ń wí pé ó ṣe ni kí wọ́n tètè lọ yan Okocha tàbí Kanu láti lè wá délé rọ́pò. Bákan náà ni wọ́n ní ń ṣe ni kí Amaju Pinnick tó jẹ́ ààrẹ àjọ NFF náà kó tètè ya kúrò nípò tó dì mú gẹ́gẹ́ bí ààrẹ àjọ tó ń sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí ìjákulẹ̀ ilé ìtìlẹ̀ Nàìjíríà ń rí lemọ́lemọ́ ló ń ṣàfihàn wípé bó bá ṣe ń wà nípò náà, ń ṣe ni orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe ṣe kó má lè jáwé olúborí kankan. Akọ̀wé àpapọ̀ fún àjọ NFF, Ọ̀mọ̀wé Mohammed Sanusi, òun ló fi àtẹ̀jáde ọ̀rọ̀ fóníròyìn níbi tó ti ṣàlàyé ipò tí nǹkan dé dúró ṣáájú lórí ìgbà tí wọ́n fọwọ́ sí júwèlé fún Eguavoen pé kó máa lọlé rẹ̀, látàrí bí wọ́n ṣe ní àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀ Nàìjíríà ò láǹfààní láti pegedé fún ife ẹ̀yẹ àgbáyé tọdún 2020 tó yẹ kó wáyé ní Qatar. Ẹ̀wẹ̀ ló ń fi ni pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ti gbá bọ́ọ̀lù rí tí wọ́n sì ti di àgbà ọ̀jẹ̀ làwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kan nàka sí pé kí wọ́n yàn báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò tún máa tukọ̀. Lára wọn ni wọ́n ní wọ́n lè yan ẹni tí í ṣe Austin JJ Okocha tàbí Nwankwo Kanu láti lè fi jẹ́ alábòójútó míì rọ́pò Eguavoen eléyìí tí wọ́n ti fọwọ́ òsì júwèé lé fún. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo kà á fún yín pé Ọbásanjọ́ ti kìlọ̀ fáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà pé kí wọ́n má dìbò f'Àtíkù, Sàràkí, Tambuwal tàbáwọn míì tí bá ń parọ́. Ẹ̀tún rí gbọ́ wípé Jẹ̀gá ti kìlọ̀ fáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti má ṣe wo owó dìbò fáwọn tí ó mọ̀ díje dupò.
Mo tún mú wá fún yín pé Kwankwaso ló sọ pé ìṣèjọba Ọbásanjọ́ ní ètò ààbò sì dì nígbà náà ju àsìkò yìí lọ. Ẹ̀tún rí gbọ́ wípé Sultan ti Sokoto ti sọ fún àwọn mùsùlùmí òdodo wípé kí wọ́n máa bójú wo òṣùpá lásìkò yìí. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn ọmọ ológun ti lọ kọjú ọ̀rọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí eléyìí tí ń ṣòro sọṣẹ́ lọ́wọ́ kan. Mo tún mú wá fún yín wípé ìbúgbàwàdó olóró kan tí ìbá tó dún lágbègbè kan ní Kaduna ni wọ́n tètè bàjẹ́ látàwọn ikọ̀ ìfimúfínlẹ̀ tó mójúlẹ́jà ẹ̀. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ Lẹ́kì tó gèètì ti padà sẹ́nu iṣẹ́ lónìí. Mo tún kà á fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó àwọn afurasí mẹ́ta tí wọ́n ń fi ọmọ ẹni ṣòtútù ọ̀la tí wọ́n sì bá orí lọ́wọ́ wọn. Mo kà á fún yín lágbọ̀n tìlú ilẹ̀ òkèèrè pé ilẹ̀ UK ti pagi kìlọ̀ fáwọn èèyàn wọn láti ṣọ́ra sí fáwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀tún rí gbọ́ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan fapá jánu tí wọ́n sì ní kí Amaju Pinnick kó fi ipò rẹ̀ lẹ̀ lọ́wọ́ kan náà, kí wọ́n wá wọn míì rọ́pò Eguavoen eléyìí tí wọ́n kúkú ti fọwọ́ sí júwèé lé fún. Èyí mà lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwa Tóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Ó dìgbà kan náà o, ká máa gbádùn oṣù tuntun.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.